Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀. A fẹ́ kí ẹ wálé o. Wọ́n ní ilé ní àbọ̀sími oko. A fẹ́ kí ẹ wálé báyìí. Ẹ wá dá iléeṣẹ́ sílẹ̀, kẹ́ gbé iléeṣẹ́ wá sí ìlú Ọ̀yọ́, kí ìlú Ọ̀yọ́ kó máa ní ìlọsíwájú, kó máa túbà, kó máa túṣẹ́. Àjọṣe wa ní eléyìí. Mo dẹ̀ mọ̀ pé láì ṣe pé bóyá pé ìrànlọ́wọ́ yín àti ìfọwọ́sowọ́pọ̀ yín, kò sí nǹkan tí mo lè dá ṣe. Mo dẹ̀ mọ̀ pé láṣẹ Èdùmàrè, Ọlọ́run yóò bá wa ṣe, ìlú Ọ̀yọ́ yóò túbà, yóò túṣẹ́. Ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ́ọ̀rẹ́ o. Wọ́n ní ọ̀nà òkè ń dímọ́jọ́, ọ̀nà ò ní dímọ́ yín o. Gbogbo nǹkan náà tẹ́ bá ti ń dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere ni. Gbogbo igi tí elégèdè bá ti fọwọ́ kàn ní sójòjò. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa yóò gbé ìlú Ọ̀yọ́ lárugẹ àti ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni.
Agbára òjò tí ń bá ní ìjà àgbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ikú tí kú ó gbọ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ó gbọ́dọ̀ ṣe. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá onílé gbìn. Ọmọ àkóbá ilé àdàbà òde, àdàbà ilé àkóbá òde. Ibi wọn ti ń pé kó lówó gbowó kí wọ́n fàṣọ tọwọ́ rẹ̀ nù, kó lè dìjà kó lè dá pọn kọ́ba aládé ń jẹ. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ àtìbà. Ọ̀yọ́ ló ní kárìn káyán fáńdá, Ọ̀yọ́ máa ló ní kárìn kó yẹ ní. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan o.